Sọlẹ̀ ó máa sùn wá bọ̀. Àìtẹ̀lẹ̀ kí bùsí láì rẹ̀ ní jùsí. Mo ti kọrin náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Òmìnira lọmọ Yorùbá ń fẹ́ o. Kí gbogbo wa jọ pé fún òmìnira wa. Àwọn èèyàn wá jà fún òmìnira Yorùbá o. Ara wọn ní Ìgbòho ṣà ọmọdé ẹ mọ́. Ó jáde, mo wá gbọ́ pé wọ́n fẹ́ gbé. Mo kọrin kan má lọ wá Ìgbòho ṣègbè o. Àti pé gbogbo ọmọ Yorùbá ò ní gbà o. Àwọn kan ní pẹ̀lú gbogbo ìdúnkokò yìí o, ṣé kò ní rẹ̀gbò sàmájà sọlá? Ó ní Ìgbòho ṣà asọ̀rọ̀ máyẹ̀ o. Bó ti wí ni ó ṣe, kò kí ń sọ̀rọ̀ kókó jẹ́. Ìgbòho ṣà asọ̀rọ̀ máyẹ̀ ni. Bó ti wí ni ó ṣe, kò kí ń sọ̀rọ̀ kókó jẹ́. Ó ti sọ tẹ́lẹ̀ wípé òun á jà fún òmìnira, òmìnira Yorùbá ó ló jẹ́ Sunday lógún. Ó yàtọ̀ sáwọn ọmọ àlè tó ń jà fápò ara wọn. Olówó oníkú rẹ̀wẹ̀sì táwọn fìdí lẹ́yìn rẹ̀ rí. Gbogbo ọmọ Yorùbá tàtà ẹja kú Sunday lọ́wọ́. Ìgbòho ṣà asọ̀rọ̀ máyẹ̀ ni. Ó ti wí ni ó ṣe, kò kí sọ̀rọ̀ kókó jẹ́. Wọ́n ní kò lè lọ, kò lè lọ. Mo sọ pé Sunday á lọ. Ìgbòho ṣà Sunday májàsọ́lá lọ. Ta ló tó kó dúró de ẹlẹ́ran ya mẹ́ran ẹ̀sùn? Òṣàlùjọ̀nú èèyàn tó ń dẹ́rù bara rẹ̀. Ẹni kò mọ̀ gbó, ẹni mọ̀ kò mọ́jà ń sọlá. Òòṣà ẹni kúkúrú tó ń pẹ́ ní gúngún ránṣẹ́. Ẹni wájà tí ò rí kó má ṣe dúró dègbò. Àtòfiṣẹ́ ogun rán lọ́mọ Adéyẹmọ. Ohun tó kọjú ní rẹ jẹ́, ẹ sọ fáwọn ará ẹni jẹ. Tó bá ti yarí gbòòṣà kan máa ẹ̀ dúró. Torí wípé Ìgbòho ṣà asọ̀rọ̀ máyẹ̀ ni. Ó ti wí ni ó ṣe, kò kí sọ̀rọ̀ kókó jẹ́. Ó ti lọ, ó ti bọ̀. Ìgbòho ṣà ó kárẹ̀. Kó má jáde, ó jáde o. Ìgbòho ṣà ó kárẹ̀. Omi ò ṣe ta ní kókó. Ìgbòho ṣà ó kárẹ̀. Afẹ́fẹ́ ò ṣe é mú o. Ìgbòho ṣà ó kárẹ̀. Bẹ́ẹ̀ lọ máa kí ó ṣe. Ìgbòho ṣà ó kárẹ̀. Jagunmólú ni wọ́n mọ̀ pé o. Ìgbòho ṣà ó kárẹ̀. Ọwọ́ ayé ò ní tẹ̀ ẹ́ o. Ìgbòho ṣà ó kárẹ̀. Ilẹ̀ Yorùbá gbé ẹ́ o. Ìgbòho ṣà ó kárẹ̀. Kú iṣẹ́ ló mórí ẹ wá o. Ìgbòho ṣà ó kárẹ̀. Gbogbo Yorùbá wọ́n sọ pé Ìgbòho ṣà ó kárẹ̀. Ẹnìkan bí ẹgbẹ̀rún ni ẹ o. Ìgbòho ṣà ó kárẹ̀. Ayé òní padà lẹ́yìn ẹ o. Ìgbòho ṣà ó kárẹ̀. Kábùrú má ṣe ṣègbò. Ìgbòho ṣà ó kárẹ̀. Èmi gan orí adé ń pé. Ìgbòho ṣà ó kárẹ̀. Ọmọ wọn nígbò mọ̀rẹ́, ọmọ òkúta mẹ́ta. Ìkan ṣe ní pẹ̀lẹ́, ìkan gbé máa rọra, ìkan gbé máa tó mọ̀ gbó kí ló wá gbó.